Ẹ̀lú ló láró,
Ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn.
Káforí jágbó,
Káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé.
Ìgbà tó tó gbà ó
ló ń jẹ baálẹ̀ agbọ́n mi.
Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀
ló ń jẹ baálẹ̀ odò.
Olùkọ́ àgbà,
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́.
Ààrẹ òpìtàn
àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́.
Ààrẹ Láàjì Abbas,
Ó tún kú oríire, àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ.
Òǹpìtàn àgbáyé,
Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bá a bá ṣe ní lóore, ọpẹ́ làádùn.
Àwọn èjìká
tí ò jáṣọ ó jábọ́.
The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí, òǹpìtàn àgbáyé.
Gbogbo ọmọ Yorùbá, ó kú oríire.
Oyè ìlú, oyè àgbáyé lóyè tó jẹ.
Ìtànjà fìtàn so, ó kú oríire.
Gbogbo ayé ló ti gbà pé
ìtàn wúwo ju rin lọ.
Bàbá ojú tó lé, ìtàn dọ̀là.
Ó yá wa tún fi yé wa.
Ìtàn yàtọ̀ sí àlọ́ o.
Àóyè.
Ìtàn yàtọ̀ sáròsọ o.
Òdodo ọ̀rọ̀ ni.
Àràǹdá ẹ̀kan
tí ò bá jọ ní lójú o.
Ẹ pọ̀ mọ́ olóngìn ní
kódà tiẹ̀ kárí.
Ẹni tọ́lọ́run rán
ó yàtọ̀ sáwòṣe.
Bàbá ojú tó lé o.
Lógún ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kínní kan ò ní ṣe ẹ́.